Àgbàlá Gabriel ti fẹ́ tẹ́ báyìí o. Ẹ gbọ́ ná, Àdàbà Síónì ní oore tí Àgbàlá ṣe fáwọn èèyàn tó fi níyì lọ́wọ́ wọn, oore yẹn náà ló ṣe báyìí tó fẹ́ẹ́ fi tẹ́ lórí ọ̀rọ̀ Muyideen Chaja. Nínú fọ́nrán yẹn, máa gbọ́ àwọn reasons tí Àdàbà Síónì fi ní pé oore ṣíṣe ti fẹ́ máa di ẹ̀tẹ́ fún Àgbàlá, pẹ̀lú ibi tí àwọn àáfàá tó tẹ́wọ́ gbọ́ ọ̀rọ̀ Muyideen tán bọ́rọ̀ case tí wọ́n petition Àgbàlá lé lórí lọ. Ọ̀rọ̀ Muyideen Chaja, ọ̀rọ̀ yìí mà ti di nǹkan mágbàlá lọ́wọ́ lórí pé ó ṣe oore fún yàn, oore ti di court case báyìí o. Ó lágbára o. Ẹ máa gbọ́ àwọn ìbéèrè tó ṣe kókó lórí ọ̀rọ̀ Muyideen tó yẹ káwọn àáfàá yìí gan-an kọ́kọ́ jókòó kí wọ́n bira wọn léèrè dáadáa, káwọn àáfàá jígínní àtàfáà fọlọ́runṣọ́ ó bira wọn nípa pé ṣé oore ni Àgbàlá ṣe Muyideen ni àbí ibi, kó tó di pé wọ́n decide láti sọ ọ̀rọ̀ yìí di wàhálà sọ́rùn Àgbàlá Gabriel. Ọ̀rọ̀ pọ̀ nùwé kọ́bọ̀ nínú fídíò yìí, ẹ̀yin èèyàn, torí kọ́lọ́un dákun kó má jẹ́ kí èèyàn ó ṣe oore jẹ̀bi ni. Welcome to crossblogX TV. Remember to subscribe, like, share and follow us. Ẹ jẹ́ ká jọ wo fídíò Àdàbà Síónì yìí, kẹ́dẹ̀ má bá mi fi opinion yín nípa ìsí comment.
Ìjẹ́ iná ti rí pé oore tí Àgbàlá Gabriel ń ṣe tó fi ń níyì, òun náà ló fẹ́ fi tẹ́ yìí, kọ́lọ́ má jà tẹ́. Ẹ̀yin àfáà yìí, mò ń bè yín, mò ń béèrè lọ́wọ́ yín, ìjà lè rẹ́ tó lè dá mi lóhùn? Ṣèbí ẹ̀ṣẹ̀ tẹ́ nípa Àgbàlá Gabriel ṣẹ̀ ní pé ó na Muyideen, ṣé tí Muyideen bá ń gbé nínú ilé yín, ìjẹ́ yìí ò ní máa nà ní bílálà ń gbogbo ìgbà? Ṣé ìgbé ayé Muyideen òjò ẹ tó yẹ kó máa fún lẹ́gba mẹ́fà mẹ́fà ń gbogbo, kó máa fi kọ́kọ́ fi jẹgba mẹ́fà mẹ́fà láàárọ̀? Ṣé ìgbé ayé Muyideen tẹ́yìn gan rí yìí, ṣé Muyideen ò yẹ lẹ́ẹ̀dí kọ́kọ́ kọ́kọ́ máa jẹgba mẹ́fà mẹ́fà láràárọ̀ kó tó dípò jẹun? Ẹ̀yin àfa wa, ẹ má wáyé mọ́ yàdá aráyé, ẹ rántí ọjọ́ tá ó kú, tá ó sùn, tá ò ní gbà pamọ́ o. Ẹ rántí ọjọ́ tá ó sùn, tá ò ní jí mọ́. Afọwọ́bà fi sí ilẹ̀ lọ̀rọ̀ ayé jẹ́. Ẹ má wáyé mọ́ ọ̀yà ẹ̀yìn aráyé, ẹ rántí ọjọ́ tá ó sùn, tá ò ní jí mọ́ o. Ẹ rántí ọjọ́ tá ó sùn, tá ò ní lè gbà pamọ́. Now, ẹ̀yin àfáà yìí, ẹ ń sọ nísìnyí, ẹ wá ń dààmú mú, ẹ ń dààmú Àgbàlá Gabriel. Let's stop bullying. This is bullying. Àgbàlá Gabriel ran Muyideen lọ́wọ́ ni. Lójú ara yín náà, ẹ̀yin àfáà yìí, ẹ̀yin náà máa sọ pé ẹ fẹ́ ran Muyideen lọ́wọ́ báyìí, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ ran Muyideen lọ́wọ́ o, ẹ ń kọ́ bá Muyideen ni. Àìmọye àwọn ẹrú Ọlọ́run tí wọ́n wà nínú wàhálà tó ju ti Muyideen lọ, ẹ ń rí wọn, ẹ ṣàánú wọn o. Fídíò kan ló ń trend ní ìsìn, ẹlẹ́hàá kan ṣáà ni àwọn àǹfààní yín kan fẹ́ fi ṣògùn owó. Ẹ ní ẹ lọ wò yẹn báyìí pé àtọ̀ kí la máa ṣe sí. Ẹ má jẹ́ kí ẹ̀yin àǹfààní kan máa sọ mùsùlùmí di ẹlẹ́ onímọ̀ líle, ẹ jọ̀wọ́ torí Ọlọ́run. Ẹ̀yin àǹfààní kan, ẹ má bà iṣẹ́ mùsùlùmí jẹ́ fún àwọn àǹfààní alálùbáríkà kan, because mi ò mọ ẹ̀ṣẹ̀ tí Muyideen, mo ò mọ ẹ̀ṣẹ̀ tí Àgbàlá Gabriel ṣẹ̀ báyìí tẹ̀wé fìtìnà tiẹ̀. Ẹ̀yin Christian Association of Nigeria, ojú yín dáa. Wàhálà yìí ti ń pọ̀ lọ́rùn Àgbàlá Gabriel. Àwọn wí tán, wọ́n ní wọ́n case, wọ́n file case Ìbàdàn, Ọ̀yọ́ State, ẹ̀ ń gbé lọ sí another state. Ṣé àwọn tí wọ́n ń ṣojú ìjọba ní Ọ̀yọ́ State, ṣé wọn ò mọṣẹ́ wọn níṣẹ́ mọ́ ni tẹ́fí ń gbé case wọn kò ní state ibi tí ọ̀rọ̀ ti ṣẹlẹ̀ lọ sí another state? If care is not taken, this case will be transferred to Abuja, which is the Federal Republic of Nigeria. If care is not taken, this case will be transferred to Abuja. Níwọ̀n ìgbà tí Ọ̀yọ́ State, inú Ọ̀yọ́ State nìkan ti ṣẹlẹ̀, bí àwọn aṣojú ìjọba ní Ọ̀yọ́ State ò bá wá lè handle case yẹn, You should go to Abuja, not ẹ̀yin tẹ́fẹ́ máa transfer case from one state to another. Fìtìnà tí wo lẹ̀ ń fún Àgbàlá Gabriel náà, ẹ̀yin àfa yìí? Ẹlẹ́yà kan nìyẹn tí àwọn àfáà yín, ẹgbẹ́ yín náà, àwọn àfáà ẹgbẹ́ yín ni o. Ẹ lọ gba ẹlẹ́yà yẹn nísìnyí, ó ní pé owó fẹ́ fi ṣògùn owó ẹ̀yin, àbí ẹ lọ wo case yẹn sìn gbàdá ni bàbá case yẹn ò lówó nú, case yẹn ò lọ́lá. Àlùbáríkà wo ló wà nínú ayé Muyideen kágbàlá Gabriel ó tó mú un? Oore wo ló wà nínú ayé Muyideen nígbà tí Muyideen ń ta ṣájà? Àlùbáríkà wo ló wà nínú ayé ẹ̀? Ìgbà tí Àgbàlá Gabriel wá mú un tó jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé àtọ̀ wèrè sì lè padà dánmọ́ o, ó mà ṣe o. Abájọ táwọn èèyàn máa ń sọ wípé kò sẹ́ni tó máa sọ pé fámílì òun ni wèrè tó wà lójú títì yẹn. So ìgbà tí Àgbàlá Gabriel ṣẹ̀ṣẹ̀ mú wèrè kó lójú títì lẹ́ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé ara yín ni, pé Muyideen lórúkọ rẹ̀ ń jẹ́. Ìgbà tí Àgbàlá Gabriel ṣẹ̀ṣẹ̀ mú aṣọ ọ̀fọ̀ kó lára ẹ̀ lẹ́yìn àfáà yìí ṣẹ̀ṣẹ̀ wàá mọ̀ wípé Muyideen lórúkọ rẹ̀ ń jẹ́. Ṣé Sákéwù lórúkọ rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tó ń ta ṣájà ni? Àbẹ́yìn ò rí ńgbà náà, ẹ̀yin àfáà wa? Ẹ jẹ́ àṣìṣe tó máa ní ládàá Ọlọ́run nínú tá a máa fi ṣàlùbáríkà lọ́jọ́ ìkẹyìn, lọ́jọ́ gbèǹde àlèkèhámà. Ẹ jẹ́ àṣìṣe tí àwọn ọmọ wa ò fi ní ṣorí burúkú lọ́jọ́ kẹyìn nígbà táwa bá lọ tán. Ẹ jẹ́ àṣe ohun tí wọn ò ní máa fi ju àwọn ọmọ wa lókò pa nígbà táwa bá ṣe tiwa kó ń bẹ̀ tán. Irúgbìn wo lẹ̀ ń gbìn báyìí, ẹ̀yin àfáà yìí? Mo fẹ́ bi í léèrè, ẹ tiẹ̀ dá mi lóhùn béèrè yìí, ẹ̀yin àfáà. Ṣé dáadáa ni Àgbàlá Gabriel ṣe fún Muyideen ni àbó ṣe láburú fún un? Ẹ jẹ́ àṣìṣe tó máa ní ládàá Ọlọ́run nínú, ẹ jẹ́ àṣìṣe tó máa ní àlùbáríkà.
Ọ̀rọ̀ yìí lágbára o, matter is serious gidi gan.
Ẹ̀yin náà ẹ wo àfáà Alhaji Labibu Lágbàjì yẹn náà.
Pẹ̀lú báwọn àáfàá Muyideen, àwọn àáfàá jígan.
Ọmọ ọlọ́mọ ṣe fíìmù jáde, ò ṣe fíìmù jáde, ó bẹ̀rẹ̀ sí ní jáde, ó bẹ̀rẹ̀ sí ní lérí, ó bẹ̀rẹ̀ sí ní pariwo, ó bẹ̀rẹ̀ sí ní fẹ̀ fún, ó bẹ̀rẹ̀ sí ní ranjú.
Ṣe ẹjọ́, wọ́n gbé matter yẹn lọ sí
Ká ní pé wọ́n rí àwọn àáfàá tí wọ́n support yẹ, ò ní padà lọ gbàdúrà fún
lẹ́yìn náà lérò wípé wọ́n á tún gbé matter yẹn lọ pẹ̀lú nǹkan tádàbà tí ó sọ yìí, pẹ̀lú ọwọ́ tí wọ́n fi ń mú yìí.
Bàbá Fẹ́mi yẹn o.
Sọ̀rọ̀ oore ṣíṣe báyìí, ṣé kò ti wá di nǹkan Ǹjẹ́ wọ́n ti
Bàbá lóye tíátà yẹn, kí lórúkọ yẹn náà? Ẹ dákun, yẹn fásitì mi, ẹ bá mi kó lórúkọ bàbá yẹn, bá mi type ẹ̀.
Ọ̀rọ̀ yìí lágbára o.
Fẹ́mi Adébáyọ̀, Fẹ́mi Adébáyọ̀.
Ojú wo lẹ́yìn náà fi Máa bá mi ju opinion yín nípa ìsí comment, and please don't forget to subscribe, like, share and follow us. Thanks for watching.
Ká nígbà tí.